Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Delta, wọ́n ti ṣe àṣeyọrí pẹ̀lú bí wọ́n ṣe dóòlà arábìnrin kan kúrò ní àkàtà àwọn ajínigbé, wọ́n sì tún ráwọ́ tó ẹni tí ó jẹ́ apàṣẹ àwọn ajínigbé ọ̀hún ní ìpínlẹ̀ Delta.
This one na Abubakar. Na him be this one.
Na him be Abubakar.
This one na him say he kill soldier.
Eh.
You get mark for where?
E get mark for hand here. And e get the one wey he say e get for somewhere here, but for here, he say na him kill soldier man.
Okay.
Yeah.
How many of them?
There are three. There are three of them. One have the main Fulani wey no dey hear English have mark here and it's fair.
When they kidnap you?
They kidnap me on Thursday.
Last week Thursday.
Yes.
And yesterday they, okay, yes, okay. All right. Sorry. So today is the 8th July. We are somewhere in Ogwashi-Uku, by Zungu, Adonta Road.
Adonta.
So how many of una follow kidnap the woman?
Na three.
Which day una kidnap the woman?
Today 6 day.
6 days now. Okay. So which kind gun na hold?
Na pump.
Pump. How many gun?
Na one.
Where you from come?
Me?
Your state where?
Me, I dey for Niger.
Okay.
Where you from come? No be dey for Niger. Where you from come? Your state, your where dem for born you?
Niger.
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 Ariwo gèè tún ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno pẹ̀lú bí àwọn agbébọn ṣe ti ṣe ìkọlù sí ibùba àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, àwọn ọlọ́pàá, ilé ìwòsàn alábọ́dé àti ilé ẹ̀kọ́ kan ní agbègbè kan tí wọ́n pè ní Ngala ní ìpínlẹ̀ Borno. Wọ́n pa àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Àṣẹ ló bá pa ọba ìdábàá àwọn agbébọn tó ń domi àláfíà ìlú rú. Bí ẹ bá ti fojú gan ni wọn, níṣe ni kí ẹ mọ yìnbọn pa wọ́n lójú ẹsẹ̀. Ẹni tí ó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó fi àṣẹ ọ̀hún síta fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà.
Once you are deployed, do not wait for any order from anybody to shoot any bandit or any terrorist.
Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti ṣe àṣeyọrí ńlá pẹ̀lú bí wọ́n ṣe ráwọ́ tó àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ọjọ́ 7 oṣù keje ọdún 2026 tí a wà yìí, tí a mọ̀ sí 7/7/2026. Àwọn tí kò dín ní 35 níye, ìyẹn 135 cultists, ni wọ́n ti ráwọ́ tó nígbà tí wọ́n fẹ́ ṣe ìgbaniwọlé tuntun mìíràn ní ìpínlẹ̀ Èkó. Kí ló pa ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá Òbòdò ní ìpínlẹ̀ Enugu? Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu ti ṣàlàyé ọ̀rọ̀ lórí ohun tó ṣokùnfà ikú ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá Ọ̀mọ̀wé Òbòdò. Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá tún wọlé ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeé ṣe kí n papòdà, kí n jáde láyé. Peter Obi ni ó fi ọ̀rọ̀ yìí léde látàrí bí ó ṣe fi ẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó mú ìnira bá òun.
The way they are going now, Chudi.
Yes. So there's a possibility you may not be a candidate based on how
Not even candidate. I might not even be alive.
Ilé ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa Nàìjíríà ti ṣe ìkìlọ̀ tako àwọn ènìyàn èyí tí wọ́n kọ̀ jálẹ̀ láti gba owó tí ó jẹ́ 100 náírà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ₦100. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà ti kọ̀ jálẹ̀ láti ṣe iṣẹ́ ìwádìí lórí àjọ èyí tí ó jẹ́ ayédèrú tí wọ́n pè ní Presidential Foreign Intervention Promotion Council, èyí tí wọ́n sọ wípé ó jẹ́ ayédèrú. Wọ́n ti kọ̀ jálẹ̀ láti ṣe ọ̀fíntótó lórí owó tí ó jẹ́ bílíọ̀nù 1.3 náírà èyí tí àjọ ọ̀hún gbà gẹ́gẹ́ bí owó ìsàpòrò. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Delta, wọ́n ti ráwọ́ tó apanilẹ́kúnjayé agbébọn adẹ́mẹ̀nìyàn légbodò tó tún jẹ́ ajínigbé tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Usman. Èyí ni wọ́n ti ráwọ́ tó nínú ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó mú kí àwọn ọlọ́pàá àti àwọn tí wọ́n jẹ́ agbébọn ọ̀hún tó fi wọ̀yájà àtọ́sí yìnbọn mọ́ra wọn ní agbègbè kan ní ìpínlẹ̀ Delta, èyí tí wọ́n ráwọ́ tó arákùnrin ọ̀hún lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ó jẹ́ arábìnrin kan gbé, tí ó sì béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà, ìyẹn ₦100 million, níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu arábìnrin èyí tí ó ń jẹ́ Blessing Chiedu èyí tí wọ́n jí gbé. Ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n jí òun gbé ní ọjọ́ 7 oṣù keje ọdún 2026 nígbà tí òun ń lọ ní ojú òpópónà lọ sí oko rẹ̀ ní agbègbè Ani Ìfẹ́kìdè ní ìlú Ubulu Uku. Níbi bẹ̀ ni wọ́n ti jí òun gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Delta ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí àwọn gbọ́ pé ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 7 oṣù keje ọdún 2026 tí a wà yìí, ni wọ́n pe ẹ̀ka èyí tí ó ń gbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Delta.
Tó wà nílùú Àsàbà, èyí tí CSP Ọ̀sápolò èyí tí ó léwájú wọn láti lọ ṣe iṣẹ́ ìwádìí lórí ibi tí àwọn ọ̀daràn ọ̀hún wà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lo àwọn ìmọ̀ ẹ̀rọ lóríṣiríṣi èyí tí wọ́n pè ní Hydratech surveillance system, èyí tí wọ́n fi ṣe ìwádìí ibi tí àwọn agbébọn ọ̀hún wà, níbi tí wọ́n jí arábìnrin ọ̀hún gbé pamọ́ sí, kó tó di pé wọ́n lọ gba arábìnrin ọ̀hún jáde nínú igbó kan tó wà ní Ubulu Uno ní ojú òpópónà Àṣàmà ní ìpínlẹ̀ Delta. Níbi ibẹ̀ ni wọ́n ti rí arábìnrin yìí gbà láì ní ìfarapa kankan. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn dóòlà arábìnrin yìí kúrò ní àkàtà àwọn ajínigbé kó tó di pé àwọn bẹ̀rẹ̀ sí ní dọdẹ àwọn ajínigbé ọ̀hún. Ìdọdẹ ọ̀hún ni ó gbà wọ́n ní òru kó tó di pé wọ́n rí àwọn ajínigbé yìí ní nǹkan bíi aago 7 ó kù ìṣẹ́jú 15, ìyẹn 6:45 a.m. ní òwúrọ̀. Níbi ibẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ẹ̀rọ èyí tó fi ń dọdẹ wọn ọ̀hún ni ó sọ wípé inú igbó tó wà ní Ogwashi Uku tó wà ní Àádọ́ta, níbi ibẹ̀ ni àwọn agbébọn ọ̀hún wà. Lọ́gán tí àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n débi bẹ̀ ni àwọn agbébọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí a mọ̀ sí báńdíìtì ọ̀hún ni wọ́n dáná ìbọn bolẹ̀, tí àwọn igun méjèèjì sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ra wọn kó tó di pé àwọn méjì nínú àwọn agbébọn ọ̀hún wọ́n fẹsẹ̀ fẹ́. Ṣùgbọ́n ẹni tó jẹ́ olórí wọn tí ó jẹ́ Abubakar Usman, tí wọ́n ti ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ń léwájú nínú àwọn tó ń da ìlú rú ní agbègbè ọ̀hún ní ìpínlẹ̀ Delta, tí ó ti di wípé àwọn ọlọ́pàá ni wọ́n ti ń wà ni wọ́n ráwọ́ tó, nígbà tí àwọn yòókù rẹ̀ sì sá wọ inú igbó pẹ̀lú ìbọn wọn lọ́wọ́. Ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ṣàfihàn rẹ̀ wípé Usman yìí ni ó ti ń da gbogbo agbègbè ọ̀hún rú, tí ó sì ti lọ́wọ́ nínú ìwà ìjínigbé, tí ó sì ti ń gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tó jí gbé káàkiri ní agbègbè ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí ó léwájú ikọ̀ èyí tí ó ń gbógun ti ìwà ìjínigbé ọ̀hún, ó gbóṣùbà káre fún gómìnà Sheriff Oborevwori, ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Delta, pẹ̀lú ẹni tó jẹ́ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, tó fi mọ́ àwọn alákòóso fún ẹ̀ka èyí tí ó ń gbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Delta, tó fi mọ́ DSP Paul Exdot, fún àwọn akitiyan wọn láti rí dájú pé wọ́n gba arábìnrin yìí kúrò ní àkàtà àwọn ajínigbé. Bákan náà ni wọ́n sì tún jẹ́ kó di mímọ̀ pé arákùnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Usman yìí ni wọ́n ti ráwọ́ tó, tíṣẹ́ ìwádìí sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu láti mọ ẹni tó ń ṣiṣẹ́ fún àti bí wọn yóò ṣe fi ojú rẹ̀ ba ilé ẹjọ́, tí ilé ẹjọ́ yóò sì fi gbé òfin èyí tí ó dára kalẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Àwọn kọ̀lọ̀rọ̀ sí agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n tún jẹ́ alákatakítí ẹ̀sìn Boko Haram ní ìròyìn ti gbé jáde wípé wọ́n ti lọ dáná sun ibùba àwọn ọlọ́pàá kan àti ilé ìwòsàn alábọ́dé, tó fi mọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ méjì àti ibùba àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní agbègbè Logomani níjọba ìbílẹ̀ Ngala ní ìpínlẹ̀ Borno. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó jẹ jáde ní òní, ìròyìn ọ̀hún fi síta wípé àwọn agbébọn yìí ni wọ́n ya bo agbègbè náà ní òru ọjọ́ Ìṣẹ́gun èyí tí ó kọjá yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí agbègbè ibi tí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà wà ní Logomani níjọba ìbílẹ̀ Ngala ní ìpínlẹ̀ Borno. Níbi ibẹ̀ wọ́n ti ṣekú pa ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè kíkankíkan, tó sì dáná sun ibùba àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ adelé tó ń mójútó ẹ̀ka ìfitónilétí fún ikọ̀ kògbérègbè ti Hadin Kai, èyí tí ó so ẹkùn ti àríwá ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀gágun Muhammad Goni, ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ ní Ọjọ́bọ̀ òní, nígbà tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn Boko Haram ọ̀hún ni wọ́n ya bo ibi tí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n wà, tí wọ́n sì ṣekú pa ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà kan, nítorí wípé àwọn ìbọn burúkú burúkú ni wọ́n gbé lọ́wọ́ ní agbègbè ọ̀hún, tí ìbọn èyí tó wà ní ọwọ́ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà kò sì lè kojú ìbọn èyí tí wọ́n gbé lọ́wọ́. Ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n dẹ́mi ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ẹyọ kan légbodò, tí wọ́n sì tó dáná sun àwọn ọkọ̀ ìjagun tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n dáná sun méjì nínú rẹ̀, èyí tó mú kí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà kí wọ́n fẹsẹ̀ fẹ́ kúrò ní agbègbè ọ̀hún. Lẹ́yìn náà ni wọ́n tún lọ sí ibùba àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá níjọba ìbílẹ̀ Ngala yìí bákan náà ní ìpínlẹ̀ Borno, tó sì lọ dáná sun ibùba àwọn ọlọ́pàá ọ̀hún náà kó tó di pé wọ́n tún mórí lé ibi tó tún jẹ́ ilé ìwòsàn alábọ́dé. Níbi ibẹ̀ wọ́n ti lé gbogbo àwọn tí wọ́n ń gba ìtọ́jú, wọ́n lé wọn kúrò ní agbègbè ọ̀hún kó tó di pé wọ́n sọná sí ilé ìwòsàn ọ̀hún. Níbẹ̀ náà wọ́n tún ti lọ sí ilé ẹ̀kọ́ kan èyí tó wà ní agbègbè ọ̀hún kó tó di pé wọ́n sọná sí ilé ẹ̀kọ́ ọ̀hún. Lẹ́yìn ìgbà tí wọ́n sọná sí ilé ẹ̀kọ́ ọ̀hún ni àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n pè fún ẹ̀kúnwọ́ láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun tó kù kó tó di pé wọ́n dé. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n dé ni wọ́n wá àwọn Kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá Boko Haram yìí tì, tí wọ́n sì ti wọ inú igbó sá lọ, tí wọ́n sì mọ ibi tí wọ́n wà títí di àsìkò tí a fi ń kó ìròyìn jọ. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ngala ní ìpínlẹ̀ Borno, ìyẹn Mala Tijani Ngala, ni ó ti lọ sí ibi tí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá Boko Haram ọ̀hún, ibi tí wọ́n ti ṣọṣẹ́ ní àná tí í ṣe ọjọ́rú ọjọ́ 8 oṣù keje ọdún 2026 yìí, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ ni òun yóò fi tó ìjọba ìpínlẹ̀ Borno létí láti lè fi gbé ìgbésẹ̀ akin lórí rẹ̀. Ó wáá rọ àwọn ará agbègbè ọ̀hún wípé kí wọ́n má káyà sókè, nítorí pé àwọn ọmọ ológun ni wọ́n ti padà sí agbègbè ọ̀hún láti rí i dájú wípé ọ̀fọ́n kankan ò fìrùnà gbá àti láti rí i dájú wípé àlàáfíà padà sí agbègbè ọ̀hún. Ẹ má dúró de àṣẹ kankan. Tí ẹ bá ti rí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n ń da omi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn bandits, ẹ tètè kẹ́bọ̀n sí wọn lára kẹ́ ẹ sì pa wọ́n kú fínfín. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn ọ̀gágun àgbà Christopher Musa, nígbà tí ó pàṣẹ fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà wípé nígbàkúùgbà tí wọ́n bá ti kẹ́fín wípé àwọn ènìyàn tí wọ́n rí nínú igbó tàbí ibikíbi ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́ bandits tí wọ́n ń domi àláfíà ìlú rú, kí wọ́n má dúró de wípé wọ́n ń gba àṣẹ kankan láti ọ̀dọ̀ ọ̀gá kankan, kí wọ́n yin ìbọn mọ́ ẹni ọ̀hún kí ó sì gbabẹ̀ kú. Ó sọ ọ̀rọ̀ yìí ní ọjọ́rú àná ní ìpínlẹ̀ Sokoto nígbà tí ó ń ṣíṣọ lójú àwọn irinṣẹ́ ìjagun èyí tí owó rẹ̀ jẹ́ bílíọ̀nù lọ́nà 37 ó lé ní ẹ̀sùn kan náírà, ìyẹn ₦27.1 billion, èyí tí ìjọba ìpínlẹ̀ Sokoto tí ó rà fún àwọn ọmọ ológun ìpínlẹ̀ Sokoto láti lè fi rí dájú pé ètò ààbò ni ó gún mọ́ ní ìpínlẹ̀ Sokoto. Níbi tó ti ń ṣíṣọ lójú ọ̀rọ̀ ọ̀hún ló ti jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Sokoto àti orílẹ̀-èdè Nàìjíríà wípé nígbàkúgbà tí wọ́n bá ń ṣiṣẹ́ wọn, tí wọ́n bá ti kẹ́fín wípé ẹni tí wọ́n rí nínú igbó tàbí wọ́n fura sí i wípé ó jẹ́ bandits tí ó ń domi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè wa Nàìjíríà, kí wọ́n má bẹ́sù gbẹ̀gbà, kí wọ́n mú ìbọn wọn, kí wọ́n sì yìn mọ́ onítọ̀hún títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀, nítorí wípé ẹnikẹ́ni tí kò bá yìnbọn mọ́ àwọn tí wọ́n da omi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà nínú àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọn yóò kà kún wípé ó jẹ́ agbódegbà fún àwọn ọmọ bandits tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ó wá rọ àwọn ọmọ ológun ọ̀hún ní ìpínlẹ̀ Sokoto wípé kí wọ́n ṣàmúlò irinṣẹ́ èyí tí ìjọba ìpínlẹ̀ Sokoto tí ó rà fún wọn gẹ́gẹ́ bí irinṣẹ́ ohun ìjagun èyí tí yóò mú kí ètò ààbò gbópọn ní agbègbè náà, kí wọ́n ṣe àmúlò rẹ̀ dáradára, nítorí wípé bí gómìnà ìpínlẹ̀ Sokoto bá kọ̀ jálẹ̀ láti lo owó ọ̀hún fún ríra àwọn ohun ìjagun, tó bá lọ lò ó fún ẹ̀ka mìíràn, kò sẹ́nikẹ́ni tó lè mú sí i. Ṣùgbọ́n òun yóò padà wá lẹ́yìn ọdún kan láti wá wo bí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní ìpínlẹ̀ Sokoto bí wọ́n ṣe lo irinṣẹ́ ọ̀hún dáradára. Bákan náà ni ìròyìn tún gbé wípé ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun tó wà ní ìpínlẹ̀ Ebonyi ni ó ti ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ 3,000 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sí ẹnu iṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní ibùba àwọn ọmọ ológun tó wà ní Amasiri Edda ní ìpínlẹ̀ Ebonyi. Níbi bẹ̀ ni wọ́n ti ṣe ìkẹ́kọ̀ọ́jáde fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà yìí tí wọ́n jẹ́ 3,000 tó ṣẹ̀ṣẹ̀ gbà sínú iṣẹ́ ológun láti lè fi rí dájú pé ẹ̀ka ètò ààbò ní ìpínlẹ̀ Ebonyi ni ó múnádóko sí i. Èyí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn bí ọjọ́ 12 èyí tí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ 8,000 tí wọ́n ṣí aṣọ lójú wọn, tí wọ́n ṣe ìkẹ́kọ̀ọ́jáde fún àwọn náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo. Níbi ibẹ̀ wọ́n ti ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde fáwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ 8,000 èyí tí wọ́n wà nínú iṣẹ́ ológun tó ṣẹ̀ṣẹ̀ gbà wọlé. Níbàámu pẹ̀lú ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde èyí tó wáyé ní ìpínlẹ̀ Ebonyi, ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn ọ̀gágun Waheed Shuaibu, ni ó rọ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé ọ̀hún wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ wọn pẹ̀lú ìwà kíkanjú, pẹ̀lú ìwà ìkóraẹni níjàánu àti ìrẹ̀lẹ̀ tó fi mọ́ ìwà akọ́ṣẹ́mọṣẹ́, kí wọ́n má dojú ti iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Ó sọ ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ọ̀gágun ọ̀hún, ìyẹn Colonel Apollinaire Anele, nígbà tí ó ṣàpèjúwe àwọn akẹ́kọ̀ọ́ jáde ọ̀hún gẹ́gẹ́ bí ìgbésẹ̀ akin fún ẹ̀ka ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà láti lè rí dájú wípé wọ́n gbógun ti àìsétò ààbò yìí tó fẹ́ máa domi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni ó ti ráwọ́ tó àwọn afurasí tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n jẹ́ márùndínlógóje níye, ìyẹn 135, nígbà tí wọ́n fi ń ṣe ìpàráàrò ní ọjọ́ 7 oṣù keje ọdún 2026 èyí tí a wà yìí. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti Olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Èkó ní ìlú Ìkẹjà ní ọjọ́rú àná. Níbẹ̀ ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn CP Tijani Fatai, ló ti sọ fún àwọn oníròyìn wípé àwọn ṣe àṣeyọrí yìí látàrí ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìpàráàrò tó fi mọ́ ìfimúfínlẹ̀ èyí tí wọ́n fi kẹ́fín wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n jẹ́ afurasí ni wọ́n ń péjọpọ̀ láwọn ibì kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Èkó tó sì lọ ráwọ́ tó wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ọjọ́ keje oṣù keje ní gbogbo ọdọọdún ni ó jẹ́ ọjọ́ kan tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn èyí tí wọ́n máa ń yà sọ́tọ̀ láti fi ṣe ìgbaniwọlé fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tuntun, èyí tí wọ́n sì ti wu ọjọ́ ọ̀hún gẹ́gẹ́ bí ọjọ́ kan èyí tí ó lágbára ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìbọn àgbélẹ̀rọ èyí tó jẹ́ pistol ẹyọ kan ni wọ́n rí níbi bẹ̀ àti ìbọn ìléwọ́ pistol tí ó jẹ́ ti eléyìnbó ni wọ́n tún rí ní ọwọ́ wọn, tó fi mọ́ àwọn ohun ìjagun mìíràn lóríṣiríṣi, tó fi mọ́ àáké 9, àdá 7 àti àwọn oògùn olóró, tó fi mọ́ àwọn ọtí líle àti àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lóríṣiríṣi, tó fi mọ́ àwọn oògùn abẹnugọ̀ngọ̀ ni wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, CP Fatai, ni ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí yìí ni wọ́n ráwọ́ tó ní àwọn ibì kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti ń kóra wọn jọpọ̀ láti máa ṣe iṣẹ́ láabi wọn, láti lè máa fi ṣe ìgbà wọlé fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tuntun. Ó wá jẹ́ kó di mímọ̀ pé nígbà tí wọ́n ti ráwọ́ tó gbogbo wọn yìí, wọn yóò ṣe ìwádìí èyí tí ó gbóná janjan láti mọ ibi tí òǹkàlùkù wọn ti wá àti ẹyẹ tó ṣù wọ́n. Bákan náà ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni ó rọ àwọn òbí àti àwọn alágbàtọ́ láti máa rí i dájú wípé wọ́n mójútó àwọn ọmọ wọn, kí wọ́n sì jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ wọn wípé ṣíṣe ẹgbẹ́ òkùnkùn ni kò dáa ní orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí wípé ó máa ń dẹ́mi àwọn ènìyàn légbodò ni. Ó wá rọ àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Èkó láti yàgò fún ìwà ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Èkó, nítorí wípé ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ àwọn ọlọ́pàá, ni ò ní fi àyè gba ìgbàkúgbà ní ìpínlẹ̀ Èkó, àti wípé wọn yóò rí dájú pé wọ́n fọ ìpínlẹ̀ Èkó mọ́ kúrò ní ọwọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ó jẹ́ kó di mímọ̀ wípé ní ọjọ́ keje oṣù keje ọdún 2026, àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n jẹ́ márùndínlógóje níye, ìyẹn 135 suspects tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ti ráwọ́ tó pẹ̀lú àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó èyí tí wọ́n bá lọ́wọ́ wọn. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé kí àwọn òbí kí wọ́n so ewé agbéjẹ́ mọ́ àwọn ọmọ wọn lọ́wọ́, kí wọ́n mọ ibi tí àwọn ọmọ wọn jẹ̀ sí ní ìta ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu ni ó ti jẹ́ kó di mímọ̀ ní ọjọ́rú àná, tó sì ti ṣàfọ̀mọ́ ohun tó ṣekú pa ọlọ́pàá ìǹspẹ́kítọ̀ kan tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀mọ̀wé Ikechukwu Obodo, wípé kì í ṣe wípé àwọn ọkọ̀ tí ó jẹ́ ìpàráàrò tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ni ó gba arákùnrin yìí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu jẹ́ kó di mímọ̀ pé ọkọ̀ kan èyí tí ó jẹ́ ọkọ̀ tẹ́nikẹ́ni ò mọ̀ ni ó yà lọ gba arákùnrin yìí níbi tí ó ti ń fi ẹsẹ̀ rìn lọ ní ojú pópó, èyí tí ó sì ṣekú pa ẹni tí ó jẹ́ ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá yìí. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu, SP Daniel Ndukwe, nígbà tí ó fi àtẹ̀jáde kan léde ní àná tí í ṣe ọjọ́rú ní ìlú Enugu. Ní ibẹ̀ ló ti ṣàfọ̀mọ́ rẹ̀ wípé ìròyìn kan èyí tí ó ń lọ káàkiri ní orí ayélujára wípé ọkọ̀ ìpàráàrò ti iléeṣẹ́ ọlọ́pàá náà ni ó ṣekú pa arákùnrin ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀mọ̀wé Ikechukwu Obodo, wípé irọ́ pátápátá tó jìnnà sí òótọ́ ni, nítorí wípé arákùnrin yìí ni ó kàn lọ jẹ́jẹ́ rẹ̀ ní ojú òpópónà kó tó di wípé ọkọ̀ kan èyí tí ẹnikẹ́ni ò mọ̀ tí ó sì lọ yà gbá arákùnrin yìí tí ó sì gbẹ̀mí lẹ́nu arákùnrin yìí. Bákan náà ló wá jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu ni ó ń kẹ́dùn lọ́wọ́ nítorí pé wọ́n ti pàdánù ọlọ́pàá kan èyí tí ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá tó tún jẹ́ ọ̀mọ̀wé tí ó kàwé gboyè dókítà, ìyẹn ọ̀mọ̀wé ní ilé ẹ̀kọ́ gíga. Ó wá rọ àwọn ẹbí rẹ̀ wípé Ọlọ́run yóò wà pẹ̀lú wọn, àti wípé kí wọ́n má rò wípé ọkọ̀ ìpàráàrò ti iléeṣẹ́ ọlọ́pàá ni ó gbá arákùnrin yìí tó fi papòdà, ṣùgbọ́n ọkọ̀ kan èyí tí ẹnikẹ́ni ò mọ̀ ni ó lọ yàbàrà lọ gbá arákùnrin yìí títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí rẹ̀ láti rí i dájú wípé wọ́n ráwọ́ tó ẹni tí ó wa Ọkọ̀ ọ̀hún. Títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu ni wọn ò tí ì sọ ọ̀rọ̀ kankan lórí bóyá wọ́n ti mú ọkọ̀ èyí tí ó ṣekú pa arákùnrin ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá ọ̀hún. Adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress (NDC), Ọ̀gbẹ́ni Peter Obi, ni ó ti fẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti wípé ó ń ní ìgbé ayé òun lára bí òun ṣe ń gbé ìgbé ayé òun. Peter Obi ni ó sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó ṣe lánàá. Ní ibẹ̀ ló ti ń fi ẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé gbogbo àǹfààní tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ní ni ó fi ń gbógun ti òun ní gbogbo ọ̀nà. Ẹni tí ó jẹ́ adíje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Obi, ni ó sọ wípé ìjọba àpapọ̀ ni ó mọ̀ọ́mọ̀ ni ó ń dá wàhálà lẹ̀ sínú ayé òun tí wọ́n sì ń fi gbogbo nǹkan ní òun lára. Ẹni tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra, Peter Obi, ni ó jẹ́ kó di mímọ̀ pé òun tako ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nítorí wípé ojoojúmọ́ báyìí ni wọ́n ń dínkù àjàgà òun àti pé wọ́n jẹ́ kí òun rí mú mi. Gbogbo ibi tí òun léèyàn sí ni wọ́n ti jẹ́ kí àwọn ènìyàn òun kí wọ́n máa kọ̀yìn sóhun nítorí pé ẹ̀rù ń ba gbogbo wọn. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé gbogbo okòwò òun ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fọwọ́ kàn tí wọ́n sì ti ń jẹ́ kí okòwò ọ̀hún kó má lọ ní ìlọgìrìgì mọ́. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń tọwọ́ bọ̀ lójú báyìí láti fi dá wàhálà sílẹ̀ láàrin wọn, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú NDC tí òun ti wá, àti wípé òun gangan ni wọ́n tún fi ìnira ọ̀hún ni wọ́n tún fi ń jẹ níyà. Peter Obi ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí òun fi ọkọ̀ òun sí ibi tí wọ́n máa ń fi àwọn ọkọ̀ sí ní pápákọ̀ òfurufú ti àgbáyé tó wà ní ìpínlẹ̀ Èkó ni òun rí wọn wípé wọ́n tún ti lọ gbé ọkọ̀ òun níbi tí òun fi ọkọ̀ òun sí, wípé àwọn ọkọ̀ míì náà ni ó sì tún wà níbi bẹ̀, ṣùgbọ́n ọkọ̀ òun ṣókí nìkan ni wọ́n dá gbé kúrò ńbẹ̀ sangiliti, èyí tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé òun lọ fi ọkọ̀ òun sí ibi tí kò yẹ kí ọkọ̀ máa wà, tóun sì sọ fún wọn wípé àwọn ọkọ̀ náà ló pọ̀ jáǹtirẹrẹ níbi tí ọkọ̀ mi wà yìí. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí wọ́n ti mọ̀ pọ́kọ̀ òun ni wọ́n gbé ọkọ̀ òun kúrò ńbẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ òun, àti wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n mọ òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀bá fóun tí wọn ò kí òun nítorí wípé wọ́n ń bẹ̀rù wípé kí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó mọ̀ tún dá sẹ̀ríà fáwọn náà bí wọ́n ṣe dá sẹ̀ríà fún Peter Obi. Peter Obi ló wá jẹ́ kó di mímọ̀ pé bí kinní yìí bá ń lọ báyìí, òun ò rò pé òun yóò di ọdún 2027, tàbí bí òun bá tiẹ̀ dọdún 2027 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó bá tún gorí oyè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ṣeé ṣe kí òun papòdà kí òun sì dágbére fún ayé wípé ó dìgbò ṣe. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà ní ọjọ́rú àná ni ó ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní ṣe iṣẹ́ ìwádìí kankan lórí ọ̀rọ̀ owó ìsàpòrò tí ó jẹ́ bílíọ̀nù 1.3 náírà, èyí tí wọ́n fi ń kan àjọ kan tí ó ní ṣe pẹ̀lú àjọ tí ò lẹ́sẹ̀ nílẹ̀ tí wọ́n fi ẹ̀sùn kàn, ìyẹn Presidential Foreign Intervention Promotion Council (PFIPC), wípé àwọn ò ní ṣe iṣẹ́ ìwádìí kankan lórí rẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ nígbà tí aṣòfin àgbà kan èyí tó ń ṣojú ẹkùn gúúsù ìpínlẹ̀ Kano látinú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn aṣòfin àgbà Sulaiman Kawu, tí ó gbé wá sí iwájú ilé wípé kí ilé ṣe àbójúwò ẹ̀sùn ọ̀hún èyí tí wọ́n fi ń kó èrìgì Yobe lára, pẹ̀lú bí ó ṣe ń sọ wípé wọ́n dá àjọ kan èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé èyí gangan ni ó tún wá láti ọ̀dọ̀ Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, wípé Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà ni ó lọ́wọ́ sí bí wọ́n ṣe dá àjọ ọ̀hún sílẹ̀. Ó wá rọ Ilé Ìgbìmọ̀ Asòfin ilẹ̀ wa Nàìjíríà wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin àti àwọn iṣẹ́ ìwádìí lórí àjọ ọ̀hún láti lè fi mọ ibi tí kùdìẹ̀kudiẹ ti wà nínú ọ̀rọ̀ ọ̀hún. Ṣùgbọ́n nígbà tí òun yóò máa sọ̀rọ̀, ẹni tí ó jẹ́ igbákejì abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn aṣòfin àgbà Barau Jibrin, ni ó jẹ́ kó di mímọ̀ pé Ilé Ìgbìmọ̀ Asòfin ilẹ̀ wa Nàìjíríà ni ò ní ṣe iṣẹ́ kankan tàbí ṣe iṣẹ́ ìwádìí kankan lórí ọ̀rọ̀ yìí, nítorí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti pàṣẹ fún àjọ ICPC, ìyẹn àjọ tó ń gbógun ti ìṣòwò ìlú kúmọkùmọ àti àwọn ìwà ọ̀daràn mìíràn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé kí àjọ ọ̀hún bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí àjọ èyí tí wọ́n sọ wípé kò lẹ́sẹ̀ nílẹ̀ ọ̀hún. Fún ìdí èyí, àwọn ò ní ṣe iṣẹ́ ìwádìí kankan ní Ilé Ìgbìmọ̀ Asòfin ilẹ̀ wa Nàìjíríà kó má bàa tako àṣẹ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa fún àjọ ICPC. Ilé ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Central Bank of Nigeria, ni ó ti ṣe ìkìlọ̀ tako àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ̀ jálẹ̀ láti máa gba owó orílẹ̀-èdè wa Nàìjíríà tí í ṣe 100 náírà, 100 naira, Tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé owó tí ó jẹ́ ₦100 ọ̀hún ni ó jẹ́ owó kan tí ó sì lẹ́sẹ̀ nílẹ̀ lábẹ́ òfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé ẹnikẹ́ni ò gbúdọ̀ ṣe aláìmágbọ́ owó yìí bí wọ́n bá ti ṣe okòwò kankan. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ẹ̀ka ìbáraẹnisọ̀rọ̀ ní ilé ìfowópamọ́sí àgbà ọ̀hún, ìyẹn Akama Sidi Ali, nígbà tí ó jẹ́ kó di mímọ̀ pé àwọn tí ń gbọ́ fìrìfìrì láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ oníṣòwò àti olókoòwò ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi mọ́ àwọn ìkàn kọ̀ọ̀kan ní àárín ìlú wípé wọ́n ti ń kọ̀ jálẹ̀ láti máa gbọ́ owó orílẹ̀-èdè wa Nàìjíríà tí í ṣe 100 náírà, ìyẹn ₦100, wípé èyí gangan ni ó lòdì sí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé ₦100 ọ̀hún ni ó sì wà ní abẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà tí ilé ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa Nàìjíríà yìí tí ó buwọ́lù wípé kí wọ́n máa fi ṣe títà àti ríra àwọn ọjà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa Nàìjíríà ló wá jẹ́ kó di mímọ̀ wípé owó tí ó jẹ́ 100 náírà èyí tí à ń lò tẹ́lẹ̀ àti èyí tí ó tún jẹ́ 100 náírà èyí tí a fi ṣe ayẹyẹ 100 ọdún tí wọ́n dá orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, wípé owó méjèèjì yìí ni ó jẹ́ owó kan èyí tí ó lẹ́sẹ̀ nílẹ̀ lábẹ́ òfin tí ẹnikẹ́ni ò sì gbúdọ̀ kọ̀ jálẹ̀ láti gba owó yìí, wípé owó yìí gangan ni ó jẹ́ ohun tí ó yẹ ká máa gbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n àwọn tí ń gbọ́ pé àwọn kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kọ̀ jálẹ̀ láti gbowó yìí. Ó jẹ́ kó di mímọ̀ wípé ẹnikẹ́ni tó bá kọ̀ jálẹ̀ láti gba owó yìí ni ó ti tàpá sí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà àti òfin ilé ìfowópamọ́sí àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Central Bank of Nigeria, tí oníbàárà rẹ̀ sì ní ẹ̀tọ́ láti fi ọwọ́ òfin mú onítọ̀hún bí ó bá kọ̀ jálẹ̀ láti gba 100 náírà ní ọwọ́ rẹ̀, ìyẹn ₦100. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.